Wá jà, mi ò wá bèébú. Mo wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀, àwọn nǹkan tó ṣẹlẹ̀, àwọn nǹkan tó ṣẹlẹ̀, then àwọn nǹkan tí mo gbọ́, àwọn èyí tó bá jẹ́ òótọ́ ń bẹ kí n sọ, then kí n ṣàlàyé bá ṣe dé ibi tá a dé lénìí. Fún gbogbo ẹ̀yin, mo ti rí àwọn one or two shows níbi tí àwọn kan ti ní ẹ èmi máa ń pọ́nyàn léjù, ṣé màmá Adébímpé, ṣé wọ́n jù mí lọ ní ọdún mélòó náà gbà lọ́wọ́ mi? There's one thing I want you to understand all. I do appreciate the fact that she knows wípé àwọn ò tó mi bí lọ́mọ. Wọ́n mọ̀ pé àwọn ò lè bí mi. Àwọn gangan ò lè sọ pé age mi lélẹ̀, a discuss orí age rí. Àwọn lè sọ tí wọ́n fún mi, but wọn ò lè sọ pé mo bá wọn sọ pé ọmọ ọdún mi lélẹ̀. So wọn ò lè bí mi lọ́mọ, kódà wọn ò lè gbà mí lábúrò méjì. Àmọ́ mo appreciate nǹkan kan tó jẹ́ wípé àwọn náà máa ń fẹnu ara wọn sọ wípé àwọn mọ̀ pé àwọn ò lè bí ẹ lọ́mọ o, ṣùgbọ́n àwọn mọ̀ wípé òun respect àwọn ni. So ńgbà tán bá ti appreciate bẹ́ẹ̀, tán ti mọ̀ bẹ́ẹ̀, àní ẹni tó bá dẹ̀ ti dúró nídúró ìyá fúnyàn ní ilẹ̀ ìlú wa, èèyàn ò ní láti jùyàn lọ àbí kọ́jú ẹ lọ́kọ́ tó pè ẹ́ ní mọ́mì. Àbúrò mi kan lánàá, mò ń bá sọ̀rọ̀, ó ní, "Àǹtí nǹkan yẹ lo ẹ fún mi mọ̀nà ṣe fẹ́ pa mí ni." Nǹkan tó mo ti wà used to it. So apart from that, tíyàn bá dúró nídúró màmá, àwọn nǹkan tí ìyá Adébímpé fi qualify màmá lọ́dọ̀ mi, màá sọ fún yín láàárọ̀ yìí. Níbo la ti ń bọ̀? Máa mú ọ̀rọ̀ yẹn lẹ́sẹẹsẹ. Màmá Adébímpé sọ àwọn nǹkan kan nínú show wọn. Gbogbo yín lẹ mọ̀ pé wọ́n ti ṣe bí show mẹ́ta mẹ́rin fún mi látìgbà tí ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ nígbà yẹn. Àtìgbà yẹn mo ti stay on my lane. Nígbà tí Òbésèré ṣẹlẹ̀, wọ́n ṣe show fún mi. Show kan náà tún ṣẹlẹ̀, wọ́n ṣe show fún mi, mi ò dáhùn. Àmọ́ ní àná, àwọn màmá wa kan pè wá. Wọ́n ti kọ́kọ́ bá mi sọ̀rọ̀, wọ́n bá wọn náà sọ̀rọ̀, wọ́n wá pè wá. Àwọn nǹkan tí mo dẹ̀ sọ fún wọn lórí show lánàá, ní inú fóònù lánàá, ni mo sọ fún wọn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lórí show mi, mo ní mi ò apologize o, torí pé àwọn nǹkan tí mo sọ tòótọ́ ni, àmọ́ mi ò refer sí yín bẹ́ẹ̀. Nǹkan tí mo sọ fún wọn lórí fóònù lánàá ni pé mi ò bá yín wí. Mo dẹ̀ tún ti àsìkò yìí sọ̀rọ̀, mi ò tí tó bá yẹ pé mo tiẹ̀ mọ̀ pé mọ́mí Adébímpé ti ṣe show, mi ì ní dá sọ̀rọ̀ yẹn rárá. Mo lè wá dá sí lẹ́yìn, kí n bá wọn family yẹn sọ̀rọ̀ lẹ́yìn, bọ́ mi ì ní dá sí rárá, torí pé mò ń pa, mi ò fẹ́ wàhálà, mò ń sá. So mi ò ní dá sí rárá, bọ́ mi ò rí show wọn in the first place. Mo dẹ̀ sọ fún wọn lánàá pé mi ò rí show wọn. Àmọ́ wọ́n wá sọ àwọn nǹkan kan lánàá tí mo bi wọ́n. Mo ní wọ́n ní ẹ sọ pé mò ń mu sìgá, ṣé ẹ rí sìgá lọ́wọ́ mi rí ni? Wọ́n láwọn ò rí. Wọ́n ní ṣùgbọ́n wọ́n gbé wá fáwọn, pé àwọn èèyàn ló gbé wá fáwọn. Mo wá wò nínú mi pé wọ́n gbé wá fún yín, ẹ ní evidence, ẹ dẹ̀ mọ position yín àti bí Ọlọ́run ṣe kẹyìn àti bẹ́ ṣe ẹ̀yin ti délùú ìṣáájú mi, ẹni wọ́n gbé nǹkan wá fún yín, ẹ ní evidence. Mo dẹ̀ tún bi wọ́n lánàá yẹn pé màmá mi ò bá yín sọ̀rọ̀ lórí fóònù, lórí fídíò rí, pé the same màmá tẹ́ ẹ̀ ń bú yìí, tẹ́ bá ní sọ fún màmá pé mo fẹ́ nǹkan o, tó bá ń bọ̀ gba, sọ fún màmá kinní kan, màmá yẹn á lọ sọ́jà. Even gbà tí mo wà ń bí, á lọ rà á, á send ẹ̀, èmi á send ẹ̀ láti ilé mi, màá send ẹ̀ sí yín. Ìyá yẹn náà lè wá gbé bọ́tà lè wá ń bú. Báwo la ṣe dé lọ́rọ̀ ìyá? Báwo ni ẹ̀yin tẹ́ máa ń sọ pé ẹ̀mí ṣe jáde kíníkan kíníkan? Ǹgbà tí n bá ti ṣàlàyé ọ̀rọ̀ yìí fún yín, ẹ wá mọ̀ pé ṣé ìyá Adébímpé jẹ́ èèyàn tó yẹ kí n lọ fún lésì, kí n bọ́ síta táwọn bá tiẹ̀ ṣe irú nǹkan tó ń ṣe yẹn? Torí mo sọ fún wọn lánàá pé tẹ́yìn ò bá ro tàtẹ̀yìn wá, èmi á ro tàtẹ̀yìn wá. Ṣó yẹ kémi bọ́ta lọ fún wọn lésì? Nígbà tí ọ̀rọ̀ Séráfù ṣẹlẹ̀, tọ́rọ̀ Séráfù tọ́, màmá mi dúpẹ́ lọ́wọ́ màmá Débímpé àti ẹ̀gbọ́n wọn, màmá Erelú. Wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn gan. Lára àwọn nǹkan tí màmá mi dẹ̀ sọ nígbà yẹn pé ọmọ yín ni o, ẹ fà á mọ́ra o, ẹ ṣe kinní kan o. Based on that pé màmá mi ti free mọ́ wọn, màmá mi pè wọ́n lẹ́yìn, torí màmá mi fẹ́ jẹ́ kí n ṣe nǹkan kan tí mo dẹ̀ yarí pé mi ò fẹ́ sẹ̀.
Màmá mi wá pe àwọn màmá yẹn lẹ́yìn pé kí wọ́n bá mi sọ̀rọ̀. Ó yẹ kí n bínú. Ṣe mọ̀ kí tí n bá bínú sí màmá mi pé, "Ah ah, báwo lẹ ṣe máa ṣe báyìí?" Tí n bá ti bínú sí wọn pé wọ́n ṣe pè wọ́n, mo ti da relationship yẹn rú nìyẹn, wípé, "Ah, báwo náà ṣe máa pè wọ́n sọ̀rọ̀ mi?" Mi ì bínú. Mo kàn sọ fún màmá mi pé mo mọ̀ pé ọ̀rọ̀ abiyamọ lẹ̀ ń ṣe tẹ́ ṣe pè wọ́n. Àwọn màmá yẹn dẹ̀ bá mi sọ̀rọ̀. Mo ní ń da omi ò gbàṣẹ́. Màmá Débímpé wà lára àwọn tí wọ́n dúró, tí wọ́n fèsì màmá mi pé ẹ fi yín kálẹ̀, ẹ fi ọmọ yìí lẹ̀, ẹ filẹ̀. Tó bá yẹ pé kò sí níbi tó wà, ẹ wọn ò ní máa ṣe kinní kan, ẹ filẹ̀. Màmá Débímpé tún padà wá bá mi wípé tí n bá lọ ṣe nǹkan tí wọ́n ní kí n lọ ṣe yẹn, Ọlọ́run jẹ́ kí n lè mú ẹ̀mí mi bọ́ síta ń bẹ̀, which tí mo dẹ̀ appreciate. Ẹ wo bí relationship wa ṣe ń bọ̀ láti ìgbà yẹn. Tí n bá wà lẹ́kọ̀ọ́, tí n bá pè wọ́n, wọ́n láwọn fẹ́ bá màmá sọ̀rọ̀. Wọ́n lè pè mí pé tí n bá ti wà níbi tí màmá wà o, àwọn fẹ́ bá màmá sọ̀rọ̀ o. Màá dé, tí n bá dẹ̀ wà lọ́dọ̀ màmá lóòótọ́, màá pè wọ́n, wọ́n á kí màmá. Gbà mí ọ̀lẹ́ ni ẹ bá ń bọ̀, ẹ di kinní kan ránṣẹ́ o. Màmá dẹ̀ di mẹ́rù. Tí n bá dé, màá send ẹ̀ sí wọn láti bí. Nígbà míì gan, wọ́n lè ní àwọn nídìí kinní kan, màá ránṣẹ́ sílé, wọ́n á send ẹ̀, màá send ẹ̀ sí wọn. Ẹ wo relationship yẹn. Àwọn tó bá mọ̀ mí gan, tó bá tí bá máa meet ẹ for the first time, èmi jẹ́ èèyàn kan tó yẹ pé mo máa ń sá fún ọ̀rẹ́ gan. Mi ò gbogbo nǹkan tó ń mọ̀ experience yìí, ó serve me right, nítorí pé mo bend rule mi. So mo máa ń sá gan. Tí n bá fẹ́ wá meet ẹ for the first time, máa make sure pé mo mú gift dání. Tradition mi ni. Kò mí pé bóyá mo fẹ́ clinch mọ́ ẹ àbí mo fẹ́ máa make sure pé mo mú gift dání, títí kan ara àwọn director, producers tó ń ṣiṣẹ́ fún mi. Tí bá ń lọ láti bí, mo máa ra lékún ni. Màá ti ship ẹrù mi kí n tó lọ. Ọlọ́run kàn fún mi ní spirit of giving ni. Torí mọ́mi Adébímpé sọ̀rọ̀ bàtà, wọn ò béèrè bàtà lọ́wọ́ mi. It was the first time I was going to meet her. Bàtà yẹn tí mo ṣe, torí pé mo ti ní mind pé mo fẹ́ lọ bá wọn, bí mo ṣe ra bàtà yẹn, Ralph Lauren, nígbà tó dé, bàtà yẹn ó kéré sí mi. Mo wá wò pé tí màá fi dá padà, mo máa lọ meet màmá mi, jẹ́ ń gbé dání. Mo dẹ̀ gbé dání. Kì í ṣe pé wọ́n bí mi. Wọ́n sọ̀rọ̀ freezer, I mean, wọ́n sọ̀rọ̀ washing machine. Níbi tí ọ̀rọ̀ yẹn ti dùn mí jù nìyẹn, because we had an agreement pé ẹ má máa tí bá ṣe nǹkan fún yín, oúnjẹ ọmọ ni, ẹ má wàá máa sọ lórí Facebook. Though I didn't tell her the reason tí mo fi ní kó má máa sọ lórí Facebook, but reason tèmi ni wípé tẹ bá ń sọ ìjọ mi, tí nǹkan bá ṣẹlẹ̀, tẹ bá fẹ́ sọ̀rọ̀ fún mi, àwọn èèyàn máa ní bóyá nǹkan tẹ̀ ń jẹ lọ́wọ́ mi àbí bóyá nǹkan tí mò ń ṣe. Ní ẹ má máa mi sọ reason fún ọ bọ̀. Mo ní èmi ò fẹ́. Wọn ò béèrè washing machine lọ́wọ́ mi. A jọ ń sọ̀rọ̀ lórí fóònù. Wọ́n dẹ̀ ní àwọn wà ní London. Ní àkílẹ̀ lọ ṣe ní London? Wọ́n làwọn lọ fọṣọ. Àkílódé ẹ̀ ní washing machine? Wọ́n ló ti bàjẹ́. Wọ́n ní August card táwọn dẹ̀ ní, wọ́n ní kò sówó ń bí àwọn ṣẹ̀ ń wá báwọn ṣe máa save owó sí. Ní ìdẹ̀ sọ̀rọ̀. Mo dẹ̀ pé partner mi, mo ní báyìí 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 ni mummy Adébímpé sọ pé ó dẹ̀ wù mí kí n fún wọn ní, kí n bless wọn pẹ̀lú washing machine, ṣé mo lè ṣe? Ìyẹn dẹ̀ ní kí n ṣe. Mo dẹ̀ rà á. Mi ì sọ fún wọn until ìjọ́ tí wọ́n fẹ́ lọ deliver ẹ̀. Mo kàn sọ fún wọn pé wọ́n bọ̀ wá deliver washing machine fún yín. Èmi ò kí ń, mo dẹ̀ sọ fún wọn pé ẹ má sọ fún mi, ìfẹ́ ìfẹ́ àwọn làwọn fẹ́ ṣe fídíò. Mo ní mi ìfẹ́ rí lórí Facebook, pé ẹ jọ̀ọ́, ẹ má sọ lórí Facebook. Ṣé ẹni tí mo ti nírú relationship bẹ́ẹ̀ yẹn fún, nígbà míì tá máa sọ̀rọ̀, you will talk to me about your personal life, I will speak to you about myself. Ṣé irú èèyàn yẹn tó bá já, táwọn bá jáde bẹ́ẹ̀ yẹn, èmi náà á jáde bẹ́ẹ̀ yẹn? Ẹni tí àwọn òbí mi ti rí tán ní àwọn ọmọ yín ni o, tí ó dẹ̀ tẹ ẹni tó dẹ̀ free máwọn òbí mi pé, "Ah, màámi, mo fẹ́ lùbọ́ o, màámi, mo fẹ́ kúkúrú o, màámi, mo fẹ́ kinní kan," tó dẹ̀ máa send ẹ̀. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni màá sọ wípé ó ń sọ̀rọ̀, èmi náà wá bọ́ta máa wá fún wọn lésì? Táwọn ò bá ro tàtẹ̀yìnwá, ṣé kò yẹ kémi ro tàtẹ̀yìnwá? For those of you, the kind of relationship, bóyá mo stupid ni omi ò stupid ni, kẹ́ sọ fún mi. Irú àwọn relationship yẹn ò lè fà á kémi bọ́ta kí n máa ṣe báwọn ṣe ń ṣe yẹn. Èmi ò lè ṣe bẹ́ẹ̀, èmi ò ní lè ṣe. Náà mo wá bí wọ́n pé Wọ́n ní ẹ sọ wípé mò ń mu sìgá, ẹni wọ́n gbé wá fún yín ni. Ẹ dẹ̀ ṣe show yẹn, defamation of character, tí mi ò bú yín, tí mi ò ṣá yín. Ẹ ṣe defamation of character, ẹni wọ́n gbé wá fún yín ní nǹkan tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ rí. Kí n mú show yẹn, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀? Because defamation of character, ẹni màmá mi kúnlẹ̀ fún yín, bó tẹ̀ jẹ́ pé èèyàn ń ṣe defamation torí èèyàn ń ṣe èbú. Ẹni èmi máa mu sìgá 40 sticks kan tó dómi àti ọtí. Mi ì mọ nǹkan tó ń pè ní, mi ì mọ bí stout ṣe rí láyé mi. The only thing tí mo máa ń mu ni Baileys. Mi ì mọ bí stout ṣe rí, mi ì mọ bí bíà ṣe rí láyé mi. But the fact pé ẹ mo establish pé ẹ sọ pé wọ́n gbé wá fún yín nígbà tí mo ṣe fíìmù níbí báyìí, mo ní kí wọ́n wo fíìmù yẹn kán fún mi ní review. Review tí màmá Adébímpé fún mi ni wípé bó o ṣe soft, o tún lọ gbé softness yẹn sínú fíìmù. Àwọn fíìpù yẹ kó ya wèrè díẹ̀ nínú fíìmù, pé bó ṣe gentle yẹn, o tún lọ gbé sínú fíìmù, pé kò yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ kó tiẹ̀ ṣagídí díẹ̀. Ẹ mọ̀ mí tinú tẹ̀yìn, torí nígbà tí mo bi wọ́n lórí fóònù lánàá, mo ní ah ah, mí pé yìí náà lè ṣàràbù. Wọ́n ní wọ́n gbé wá fáwọn ni. The issue of Shabarikolo, let me tell you, I am not afraid of anything. The only thing that I can be afraid of is, ṣé mo san tax, ṣé mo register ẹ̀, sorted. Shabarikolo is just like any other dating site. We should as our educated now. Any other dating site ni Shabarikolo jẹ́. One, two, my platform, is it therapeutic? Yes or no? Facebook, ṣé 18 and above ló ń wo Facebook? UK ò kí ń ṣe Nàìjíríà tí wọ́n kọ̀ pé wọ́n kàn máa jump at people's mouth. Wọ́n máa ṣe investigation wọn pé ok, tí page bá bad, kí ló dé tó fi ní this massive followers? Kí ló ń follow ẹ̀ fún? They will go on my YouTube page, which I will be ready to submit. They will go on my TikTok page, wọ́n á wo iye followers tó ń tẹ̀lé mi, wọ́n á lọ sínú site mi, wọ́n á lọ wò ó gbogbo nǹkan tí mò ń ṣe. Is it therapeutic? Tí ò bá ti wà therapeutic, wọ́n á wo comments àwọn èèyàn. Ṣé wọ́n wà happy? Ṣé ó dá fún mental health wọn? Ṣé ó wọ̀ fún mental health wọn? Those are the things that they will look at. I'm not scared, I'm not afraid. The only thing that can get me scared ni pé tí bá yẹ pé mi ò san tax, àbí tó bá yẹ pé mi ò register ẹ̀, mo kàn ń ṣe under G. My work ethics kò sọ fún mi pé mi ò lè ṣe side hustle or mi ò lè ṣe side job. Kò sọ bẹ́ẹ̀, provided tí n bá declare tax mi. Then my followers, ó jẹ́ kí wọ́n mọ̀ pé iṣẹ́ mi gan wà therapeutic, ó dẹ̀ ń work on mental health. Ìyẹn kọ́ là ń sọ. Mo tún go back to nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ professional should get back to me. Like I said, tó bá yẹ pé mo mọ̀ pé mummy Adébímpé ti ṣe show mi, ní ṣòpò bọ́tà ṣe dá sọ́rọ̀ yẹn rárá. To be quite honest, mo ń sábà wọn torí ẹ gbogbo yín lẹ mọ̀ pé wọ́n ti ṣe show fún mi lẹ́ẹ̀mẹ́ta unprovoked tí wọ́n ti bú mi before this particular one. Unprovoked wọ́n ti bọ́ta tó ti ṣe show fún mi. Lára nǹkan tí mo sọ fún wọn lánàá ni pé ẹ ẹ̀ tí ẹ̀rọ bí kankan tí mo ti dá sí yín. Mo rí ibi táwọn kan sọ pé kán trash mi. Mummy Adébímpé gan mọ̀ pé mi ò kí ń ṣe ọmọ tó lè trash. Wọ́n mọ̀ pé mi ò dúró nídúró ọmọ tó lè trash. Àwọn gan mọ̀. Mo sọ fún wọn lánàá lórí fóònù pé in your own silent moment, you will think about all these things that you have done, you will reflect on them and you will know that I have not wronged you. Wọ́n mọ̀ pé mi ò kí ń ṣe ọmọ tí wọ́n lè trash torí pé mi ò fi ọwọ́ bẹ́ẹ̀ mú wọn. Mo stay back, mo stay aloof because mo rí pé wàhálà yẹn, mi ì dẹ̀ fẹ́ wàhálà. The issue of pé mo ní káwọn professionals wá bá mi, I was not particular about her, not referring to her. She could be among the professionals because she's a learning disability nurse, so she's wọ́n wà part of the professionals, but not particular mo direct. Àwọn gan sọ lánàá pé èèyàn kan wà lórí TikTok ipe tó jẹ́ nurse, ipe tó sọ wípé wọ́n ti fẹ́ shut ẹnu àwọn. Ṣe bí professional nìyẹn náà? And nǹkan tí mo dẹ̀ fi ń play safe níbẹ̀ yẹn ni pé I didn't want Bukky Jesse because I saw her own show and I didn't want her to feel I was referring to her, ni mo ṣe spell it out pé The professionals. And let me tell you, for those of you, ẹ jẹ́ ká wá ìmọ̀. NMC nìkan kọ́ ni wọ́n lè report fún àbí náà lè help èèyàn. A ní CAM, the Campaign Against Miserable Living Miserably, a ní wọn. A ní Mind, àwọn tó máa ń support àwọn tó bá wà down, tó bá ní emotional breakdown, a ní wọn. A ní Papyrus, àwọn tó máa ń support under 35, a ní wọn. A ní the Good Samaritans, àwọn tó máa ń support àwọn tó bá ní issue báyìí, a ní wọn. A dẹ̀ tún ní àwọn Sane Line, àwọn tó bá ní problem pẹ̀lú mental kini wọn, tó bá wà emotionally down. I can be of help, mo lè refer yín, mo lè signpost èèyàn fún yẹn. But èmi Olúyinká, èmi ò lè ever láyé mi, kódà kí n wà níbi tí wọ́n ti fẹ́, tí mo ti rí pé ẹni yìí ó goof, ẹni yìí ó mess up, wọ́n wá fẹ́ deal pẹ̀lú ẹ̀, kó má mọ̀, máa stand in the gap fún pé, "No, don't do that." Dépò pé èmi, ẹni tí mo ti ní relationship pẹ̀lú ẹ̀rí, mo sọ fún wọn lánàá pé ẹ̀yin lè má ro tàtẹ̀yìn wá, but ẹni tí àwọn òbí mi ti rí as a mother figure, of course màmá mi, kò sí bí mo ṣe lè ṣe ìyá mi. Wọ́n ṣe máa ń sọ pé èèyàn èèyàn lèèyàn máa jẹ́. Kò sí bí mo ṣe lè ṣe ìyá mi, kò lè ṣe nǹkan tí ìyá Adébímpé ṣe fún mi. But ìyá mi ti rí as a mother figure náà ṣe máa ń relate pẹ̀lú wọn nígbà míì, náà ṣe máa ń kí wọn pé ìyá tèmi. Màmá mi ò tẹ̀ lè kúnlẹ̀ anyways because wọ́n wà reduced in mobility, so wọn ò lè kúnlẹ̀ pé màmá mi kúnlẹ̀ fún wọn lójú phone. Wọn ò bá ìyá mi sọ̀rọ̀ rí lórí fídíò, àfi tí n bá wà ń bẹ̀. Mí ìdẹ lè rántí bí àǹgbà tí mo wà ń bẹ̀, bóyá wọ́n bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Kò ṣẹlẹ̀ rí. Mi ì mu ọtí lójú wọn rí, wọn ò rí sìgá lọ́wọ́ mi rí, wọ́n mọ̀ pé yàn jẹ́jẹ́ ni mí. You came out and say all those things. Ẹ̀yin tẹ́ ẹ mọ implication nǹkan tẹ́ ẹ sọ, ǹjẹ́ kò ń ṣe defamation of character? Tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé mi ò bú yín lẹ́yọ̀ kan báyìí, wípé òkè tí n bá gbé kinní yẹn, ẹ mọ̀ wípé ẹ ní nǹkan ẹyọ kan tẹ́ lè fi go against mi. Ẹ ní nǹkan ẹyọ kan báyìí, ọ̀rọ̀ ẹyọ kan báyìí, pé èébú ẹyọ kan báyìí tẹ́ ẹ lè tẹ́ pé ẹ máa fi counter pé mo gbé kinní yẹn, pé this is what all you have said about me. Ẹ ní nǹkan ẹyọ kan tẹ́ lè fi counter mi, torí mi ò lanu mi bú yín rí. And I still told you yesterday, mo ní no matter the show you stage for me, because of the relationship I shared with you in the past, the fact that pé my mother looked up to you as a mother to me, to her own child, mo ní mi ò ní ever gbẹnu sí. Ẹ̀yin lè máa ṣe, ẹ mọ̀ pé ẹ̀yin lè gbàgbé gbogbo ẹ̀, ẹ lè gbàgbé, kò kàn mí kò pé èmi ò ní ṣe, pé mi ò ní ṣe. Mo dẹ̀ tún ti wá sọ nísìn, ẹni mi bá ti ṣe show kí n ti disclaim ẹ̀. Mo ní I did that show yesterday. I was not, yeah, you could be part of those people because mental health professional ni yín. Mo dẹ̀ sọ fún yín lánàá, you would agree with me wípé táwa bá máa tá a bá máa báyàn wí, ó yẹ kó ń rí the training nínú ẹ̀ bí bá wí tá máa bá èèyàn wí. Mi ní káwọn èèyàn má bá ṣáídá wí, but láàárín èmi àti yín, ṣó wà professional láti sọ pé irun òbú ẹ̀ ta kókó, kìíní ẹ̀ ta kókó? Kó wà professional láàárín èmi àti yín. Ẹ̀ ń bẹ́ mi náà wí, mi ní kẹ́ má báyàn wí, mi ní kẹ́ anybody má báyàn wí, but ìṣe tí ẹlòmíì tí ò mọ̀ tó máa báyàn wí, kò yẹ kí ẹni tó mọ̀ kó báyàn wí bẹ́ẹ̀. Now, ẹlòmíì tí ò mọ̀ rules and the regulations of things, ó lè bọ́ta kó sọ pé òun ríbi tí mo ti ń ṣaṣẹ́wó lóòótọ́ tí mò ń sanwó, bọ̀ ṣó yẹ kẹ́yìn sọ wípé wọ́n gbé nǹkan wá fún yín tẹ́ ẹ̀ lè establish, tẹ́ ẹ̀ ní evidence, tẹ̀dẹ̀ bọ́ síta, tẹ̀dẹ̀ sọ? Ṣé kí n wá gbé yẹn, kí n take it further ládùúrú nǹkan tẹ̀mí àti yín ti jọ share? Because defamation of character ni. Tí èmi bá wà ní Nàìjíríà, tẹ̀yin wà ń bíbáyìí, it's a different ball game. Tẹ́yin bá wà ní Nàìjíríà, tẹ́mi wà ń bíbá, it's a different ball game. Àwa méjèèjì lájọ wà ń bí. Ẹ dẹ̀ sọ lẹ́nu ara yín fún mi wípé wọ́n gbé wá fún yín ni nǹkan tẹ́ ẹ̀ lè establish, kán wá gbé ọ̀rọ̀ yín wá fún mi, kí n wá bọ́ síta, tí mo mọ báwọn èèyàn ṣe rí pé wọ́n máa ń wá láti kó sábẹ́ èèyàn láti sọ nǹkan, kí n wá bọ́ síta, kí n wá sọ. Up till this moment, ẹ tí ì lè rí nǹkan ẹyọ kan. Tí bá ní mo take kinní yẹn further, ẹ tí ì lè ní nǹkan ẹyọ kan tẹ́ lè fi counter mi. Ṣàbàrí kò ló yẹn, mo fẹ́ kẹ́ ẹ take it further. Honestly, honestly, Mo gbọ́ pé ẹ ṣe show, ẹ máa gbé lọ. Mo sọ fún ìyá màmá tó pè wá pé mo gbọ́ báyìí. Bó ṣe mọ̀ pé ní tẹ́ ń bọ̀ wá bá ẹ mọ̀ nǹkan tó ní lọ́wọ́. Typical example, nǹkan tí mo sọ sílẹ̀ fún yín, ẹ sọ fún mi fúnra yín pé wọ́n gbé wá fún yín, nǹkan tẹ́ ẹ lè establish. Ẹ dẹ̀ sọ ní gbàgede, ẹ dẹ̀ mọ̀ pé you are a professional, ẹ dẹ̀ sọ ní gbàgede pé èmi mu 40 sticks of cigarettes kan tó dómi àti ọtí, ní nǹkan tẹ́ ẹ lè establish, tẹ́ ẹ ní evidence, tí mo dẹ̀ ní show yẹn lọ́wọ́, tẹ́ ẹ ní evidence. Màmá, ṣó da bẹ́ẹ̀mi àti yín ṣe wà? Nǹkan tá a ti jọ ṣe, èmi àti yín máa ń sọ̀rọ̀ gan o. A lè má sọ̀rọ̀ àwọn ará Facebook ò bọ̀ pé ọ̀rọ̀ live, ọ̀rọ̀ ara yín, ọ̀rọ̀ live oní a máa sọ. I don't, mi ò rí yín as bóyá ẹni tó wà evil, bọ́ gbogbo nǹkan tẹ́ kàn ń ṣe, ó kàn ń dàbí drama lójú mi, because mo feel wípé ìpa tí wọ́n pọ̀ máa wo kódà jẹ́ pé mo tiẹ̀ wá jókòó sí, mo jókòó pẹ̀lú yín, mo mu sìgá, pé yes, lójú yín mo mu sìgá, lójú yín mo mu ọtí, mi ò expect ẹ̀ lẹ́nu yín, let alone ẹ wá confirm pé wọ́n gbé wá fún yín. Now ask me, ask, ẹ bá ẹ béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ìyá, tó bá jẹ́ yín lẹ bí mi, tẹ́ ẹ bọ́ sí kan tí ẹ rí evidence, tí bá take it up, kí làwọn èèyàn máa sọ? Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ẹ ní evidence ẹ̀yọ kan báyìí against me. Ẹ lè sọ bí tí mo ti bu yín báyìí rí. Ẹ ti ṣe show fún mi, ẹ ṣe show fún mi, ẹ ti ṣe show fún mi lẹ́ẹ̀mẹ́ta before this one. Mi ì dẹ̀ ti torí ẹ̀ dáhùn. Kì í dẹ̀ ń ṣe pé mi ò lọ́rọ̀ lẹ́nu, kì í ṣe pé bóyá ẹ láṣìírí mi lọ́wọ́, ẹ láṣìírí mi lọ́wọ́, kì í ṣe pé mi ì tiẹ̀ láṣìírí, kì í ṣe pé bóyá mi ò lè sọ̀rọ̀, bọ́ mo ro relationship tèmi àti yín ti build. Mo ro ijó tí mi ò sí bẹ́ẹ̀, tí màmá mi fi pé òun save pẹ̀lú yín, tó pè yín lẹ́yìn nípa ọ̀rọ̀ mi, tó fi wípé òun wo pé ta lòun lè pè tí Yínká lè gbọ́rọ̀ sí lẹ́nu, pé mo ti bá sọ, ta ni mo wá lè pè tó lè gbọ́rọ̀ sí lẹ́nu, tí ìyá mi dẹ̀ gbé call tó dẹ̀ pè yín. Mo wo ojó tẹ̀yìn náà ní màámi ẹ fi kíní kan ránṣẹ́ o, tí ìyá mi á dẹ̀ lọ sọ́jà tó ń ti wípé kò lè rìn dáadáa, tá dẹ̀ rà, tá dẹ̀ send ẹ̀, tèmi náà tún fi aṣírù rú láti bí màá tún send ẹ̀ sí ọ̀dọ̀ yín ní Bolton. Mo wo gbogbo relationship yẹn wípé ẹni tó bá wòyàn tó mọ́jú, ẹ jẹ́ ká kí ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tí ò tiẹ̀ wo ibi téèyàn wà. Ẹ lè gba nǹkan lọ́wọ́ mi kẹ́ má jẹ́ nà bọ̀, kéèyàn tiẹ̀ tó lè accept oúnjẹ jíjẹ lọ́wọ́ èèyàn, honestly, mo believe pé ó níbi tó nífẹ̀ẹ́ èèyàn dé ni. Ẹ ń ṣiṣẹ́ ní private lẹ ti ń ṣiṣẹ́, NHS mo ti ń ṣiṣẹ́. Àwọn private ń gbowó ju NHS lọ. Ká má sọ pé bóyá ẹ̀rọ wò rà. Èmi ti believe pé ìfẹ́ ló débẹ̀, but gbogbo orú nǹkan báyẹn, ìyá yẹn tẹ́ ẹ máa lè pè on your own láti ní àmọ́ mi kìnnìkan kìnnìkan, ẹ rí ìyá yẹn pè nígbà tẹ́ fi pé mo ṣẹ̀yìn. Ọ̀rọ̀ party tẹ́ ẹ sọ, ẹ mọ bí party yẹn ṣe jẹ́ o. Ẹ mọ ẹni tó dá sí, ẹ mọ ẹni tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ mọ bí party yẹn ṣe jẹ́. Ẹ má jẹ́ kí n tu pé nígbà tí mo dé party kìíní kan. Ẹ mọ bí party yẹn ṣe jẹ́. Ẹ jẹ́ kó wà láàrin mi àti yín, ká má tún bá lọ. Ẹ mọ bí ọ̀rọ̀ party yẹn ṣe jẹ́, màmá. Ẹ mọ bọ́rọ̀ party yẹn ṣe jẹ́, ẹ mọ bó ṣe jẹ́. Àfi tẹ́ bá fẹ́ boná Ọlọ́run mọ́ra. Ẹ mọ bí ọ̀rọ̀ party yẹn ṣe jẹ́. Ẹ mọ̀ pé mi ò kí ń ṣe wípé mo ẹ mọ̀ mí dáadáa pé mo wípé mo jẹ́ ẹni tí mi ò fẹ́ wàhálà. Ẹ̀yin gan máa ń bá mi wí nígbà míì pé à máa jẹ́ kó máa fi pé bí mi ò wà stable kìíní kan. Gbogbo ìgbà tí mo dẹ̀ tèmi àti yín sọ̀rọ̀, mo mọ a lot of times tí ẹ ti fẹ́ jáde pé bóyá ẹ fẹ́ lọ sọ̀, tí màá ní, "Mummy, no, don't do that. Ẹ má jẹ́ kó gbọ́ àwọn grandmother yín, àwọn ọmọ grandchildren yín náà. Ẹ má ṣe báyìí, ẹ ní sùúrù, ẹ jọ." Ìgbà kan wà tó yẹ pé mo tẹ̀ ní, "Mummy, mi ní bá yín sọ̀rọ̀ mọ́," tí bá ti rí pẹ́ tí mo dẹ̀ sá. Àwọn màmá wa ló tún wá ní wọn kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn pé àgbàlagbà ni nà. Tẹ́yìn náà fi bí mi pé fi sọ̀rọ̀ sí mi pé ipe tí n bá tiẹ̀ fẹ́ kẹjà, Kò yẹ kí n wá máa threaten yín pé mi ní bá yín sọ̀rọ̀ mọ́ kíní kan. Mo ní mi ò fẹ́ bẹ ṣe ń fa, mi ì fẹ́ wàhálà. Ká má sọ wípé bóyá ẹ mọ̀ pé I'm a peaceful person. Ẹ mọ̀, ẹ bọ́ síta pẹ̀lú relationship tá ti ní, ẹ lọ ń ra àràbù fún mi. Mo wá ń bi yín, ẹ wá sọ pé wọ́n gbé wá fún yín. Defamation of character téèyàn lè drag ẹni wọ́n gbé wá fún yín, because ẹ̀yin náà mọ̀, mo mọ̀ pé ẹ wà educated. Ẹ mọ̀ wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè report platform mi tó sẹ̀. Anything that is therapeutic tí ó dẹ̀ jẹ́ pé, tó dẹ̀ jẹ́ pé adult ni, tí Facebook kò dẹ̀ ti flag ẹ̀, wọ́n á wo iye èèyàn tó ń tẹ̀lé mi. Those are the things. It's not Nigeria. Tó bá jẹ́ pé mi ò san tax ni, ẹ̀rù á ti máa bà mí látànà. I'm even waiting. Mo fẹ́ kí kinní kó débi tó yẹ kó dé, so that ẹlòmíì ò ní fi pé òun lè lò as a threat next time, so that àwọn èèyàn á lè kọ́gbọ́n pé this is not Nigeria, it's a place where proper investigation will be carried out. Mi ò ṣe nǹkan òfin rí, mo máa ń sá fún nǹkan shady things ni. Iṣẹ́ mi ò sọ pé mi lè ní side hustle. Dating site ni, kò ń ṣe porn site. Mo kàn ń rẹ́rìn àwọn tó ń ṣe ẹ̀ pé ó mà dá kéèyàn wẹ̀, ó mà dá kéèyàn, ah, no, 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 no. So the issue of pé professional, mama, mi ò refer sí yín o. Ẹ wà lára àwọn professional, fine, but not particular. That show was not for you pé dandan you, no, for everyone ni. And you would agree with me wípé ìpa tí àwa máa pa ọmọ ẹ tá máa tí àwọn èèyàn máa ṣe, àwa ò lè ṣe bẹ́ẹ̀, àwa ò yẹ ká ṣe bẹ́ẹ̀. And I stand to be corrected. Tẹ bá ti rí ibi tí ó ti jẹ́ wípé àwọn èèyàn ń go through nǹkan ní orí ìkànnì yìí tí kò dẹ̀ ń ṣe pé bí mo ṣe ń standing fún wọn leléyìí, ẹ gbé jáde. A lot of you will be, ẹ ṣé o mọ Saida ni? I don't have to know Saida. I don't even want to know her. But ẹ lọ wo the history of this Facebook, ibi tí wọ́n ti ń lu pọ́npọ́n mọ́yàn lórí, tí èmi ò ti standing, tí iṣẹ́ mi ò ti fi wọ̀n mí bẹ̀ wípé no, this person is down, I should not join hands wípé kó tún wà down. Mo ní láti help ẹ̀ náà, even tí bá tiẹ̀ máa sọ nǹkan tí mo sọ nìyẹn, tí ẹ̀yin náà dẹ̀ mọ̀ ìyẹn débi pé ẹ̀yin náà mọ̀ pé right thing ni. Tẹ́ bá ní pé ẹ bá wí, mi ní pé ẹ bá wí, mi ì dẹ̀ ní kẹ́ má bá wí, but ìbáwí yàtọ̀ sí àwọn nǹkan tí mo gbọ́ yẹn. Ẹ understand? Mo dẹ̀ fi pé táwọn èèyàn gan bá sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn, ẹ̀yin gan ló yẹ kẹ́ sọ pé no, don't speak. Mi kọ́ yín torí bó jẹ́ ọjọ́ kan, bó jẹ́ ọjọ́ 2, ẹ jù mí lọ. You understand mi? Kò ṣe pé mò ń bá yín wí, but in your own silent moment, mama, ẹ máa mọ̀ pé nǹkan tí mò ń sọ, mi ì ní kẹ́ má bá wí, ẹ máa mọ̀ wípé nǹkan tí mò ń sọ all right. Mi gbogbo nǹkan tẹ́ ẹ dẹ̀ ṣe pé ẹ mo fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ yín, ẹ mọ̀ fúnra yín pé èmi ò lè gbaṣẹ́ lọ́wọ́ even ẹni tí mi ò ní relationship pẹ̀lú. Tó ẹ lọ ẹ búra ẹ pé ẹ mọ̀ pé èmi Yínká ò lè gbaṣẹ́ lọ́wọ́ ẹni tí mi ò tiẹ̀ ní relationship pẹ̀lú. Now, gbogbo relationship tí mo sọ pé mo ní pẹ̀lú ìyá Adébímpé àti ti màmá mi, ṣẹ́yìn èèyàn fìpò wọ̀ tiẹ̀ kí ìyá Adébímpé máa sọ̀rọ̀, kémi bọ́ síta ìwà fún lésì? Ṣe fìpò wọ̀ tiẹ̀ tí ìyá Adébímpé bá tiẹ̀ ṣe ìṣe tí wọ́n ṣe, ṣé ó yẹ kémi náà tún ṣe bẹ́ẹ̀? Táwọn ò bá rántí àná, tí wọn ò rántí, because mi ò imagine kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ téèyàn lè gbàgbé that kind of àwọn nǹkan kékeré tí mo ra tọ. Ẹ tọrọ nǹkan kan lọ́wọ́ mi, ẹ tọrọ bàtà lọ́wọ́ mi. I gave it to you when I was coming to meet you for the first time, and I thought I should just hold something. Kì í ṣe pé tọrọ, because you brought it out. You came out to say it. I didn't want it out, but you already brought it. Ẹ tọrọ free, ẹ tọrọ washing machine lọ́wọ́ mi. There was a woman like that. Táwọn àwọn ọmọ tó ń mọ tẹ máa rí tán máa kọ̀ gbé orin mi, tí n bá rí wọn ní bá rí orin yẹn, Bí wọ́n máa pè wọ́n, kò sí ìtì mi ní fún nǹkan nu wọn, because mo máa ń wò pé the stress tán go through kan tó ṣe é, máa fi encourage wọn. Bí n bá ní kéèyàn bá mi ra nǹkan, tó bá pè ní ₦1, máa san ₦15, because mo máa wò pé tí n bá pè kó lọ bá mi rà, tí ò bá bá mi rà ńkọ́? You understand? That is me. It's not to get hooked. Èmi ò kí ń fẹ́ báyàn ṣe. Màmá Adébímpé yìí náà dẹ̀ mọ̀, ẹ mọ̀, àìmọye èèyàn tẹ́ ti bá mi sọ̀rọ̀ tí màá ní, "No, I just want to be, please, ẹ jọ̀ọ́." Ẹ̀yin náà mọ̀ fúnra yín pé I'm not the type tó fẹ́ báyàn ṣe. Ìlú tí mo wà yìí, mo ti wà nílùú mi léèyàn kọ́kọ́ kọlẹ̀kùn lémi rí yàtọ̀ sí partner mi pé kákákáká o. Àwọn ọmọ mi ò lè sọ pé àwọn ọmọ lágbájá mọ́ mi pé ọ̀rẹ́ mi. I don't. Èmi ò gángan, mo máa ń sá. Nígbà tọ́rọ̀ yẹn dẹ̀ ti ṣẹlẹ̀ ńgbà yẹn, tí mo ti pè yín, tí mo ti rí èsì tẹ́ fún mi, tí mo dẹ̀ ti rí bí gbogbo ẹ ṣe lọ, mo kò di ibi tí mo ti ṣe mọ́mi Adébímpé rè o, mo kò decide láti stay back. Not that pé mo ní nǹkan kan against yín, bó mi ò kàn fẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ yẹn kó repeat rẹ̀. Mi ì fẹ́ wàhálà. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé mi ò fẹ́ wàhálà. Ẹ máa ń sọ fún mi pé mo gentle jù, ẹ máa ń sọ fún mi pé mo ti wà peaceful jù, ẹ máa ń sọ fún mi. Ẹ tún ní mo gbé pé bí mo ṣe wà peaceful, mo tún lọ gbé sínú eré tí mò ń ṣe. So èmi yẹn, torí gbogbo nǹkan tẹ́ ṣe, mo rí gbogbo game yẹn gbé ṣe play up, but gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ pé kò bá má jẹ́ mi, kò bá má jẹ́ yìí, nítorí the relationship I shared with you, even my mother, thank God pé màmá mi ò sí lórí social media. Ìyá yẹn máa pọ́n yín lé o. Ah! Ìyá yẹn máa wò yín bí ọba o. Bí n bá pe màmá mi lẹ́ẹ̀mẹ́wàá, á rántí béèrè yín lẹ́ẹ̀mẹ́ta. Mi ì mọ bó ṣe rí nọ́mbà yín nígbà tó dẹ̀ ti pè yín lẹ́yìn. Kí n tiẹ̀ wá sọ nǹkan tó bá yín sọ, torí kò sí kí kúkú má má bò tí ò yẹ kó bá yín sọ tó jọ́rọ̀ live mi ni bẹ́ẹ̀, nítorí pé ó ń wò yín pé ipò màmá lẹ dúró. Màmá mi pè yín wípé kẹ́ ẹ bẹ̀ mí pé àwọn ẹbí ọkọ mi ò jẹ́ káwọn gbádùn, pé kẹ́ ẹ bẹ̀ mí kí n padà, pé kẹ́ ẹ bẹ̀ mí. Nǹkan tí màmá mi pè yín, ọ̀rọ̀ personal life, nǹkan tó pè yín sọ nìyẹn, pé kẹ́ ẹ máa bẹ̀ mí báwọn ti bá mi sọ, àwọn ti pè mí pé gbogbo àwọn ẹbí ọkọ mi pé wọn ò fà wọn sílẹ̀, pé kọ́ kí n jọ ọ́. Nígbà tí ìyá mi àgbàlagbà, àwọn ọkọ wọn ṣe mọ àwọn soft tí wọn ti ń wò pé, ah, Yínká àbí kínní kan tẹ́mi ṣàyàrí mọ́ wọn lọ́wọ́. Ẹ̀yin yìí lẹ dúró pé màmá, ẹ fi Yínká lẹ̀, tó bá yẹ pé ó ń ti truck ni wọn ní máa bẹ́ káàkiri, ẹ filẹ̀ filẹ̀ filẹ̀, ó ti léyàn kíní kan kíní kan kíní kan. Ẹ dẹ̀ padà pè mí gẹ́gẹ́ bí ìyá ẹni no, tó o bá padà síbẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni pé o padà lọ mú kú ẹni lẹ wá bọ́tà, lẹ wá ní èmi ò gbọ́ o. Ọlọ́run rí mi pé mi ò gbọ́ o. Wọ́n ní ẹni èmi ta ilé ọkọ mi, mo abandon ọkọ mi sí Nàìjíríà. Tẹ́ ẹ mọ̀ pé bí wọ́n sì ṣe wà lọ́rùn mi rè, èmi ni mo sá. Tẹ́yìn náà dẹ̀ mọ̀, tẹ́yìn náà dẹ̀ dúró tì mí pé rọ́, torí wàhálà ni. Màmá tó dẹ̀ pè yín nítorí pé ó rí yín as a mother figure. Tí n bá bà yín jẹ́, tí mo lọ bá màmá mi, tí mo sọ fún màmá mi pé màá ẹ má ẹ wo mi lẹ́yìn kankan lórí Facebook, ẹ má sọ̀rọ̀ mi fún anybody o, mi ní ìyá kankan o, kìíní kankan, màmá mi ò ní ní effrontery láti lọ pè yín lẹ́yìn tó bá yẹ pé mo bà yín jẹ́. Pẹ̀lú ẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé mo feel one kind pé wá ìtàn ṣe sọ fún yín náà bí pé ẹ lè gbọ́ bẹ́ẹ̀, mo ń wò pé, ah, kí ló dé tẹ́ fi lọ ṣe bẹ́ẹ̀? Mi ì fi ìbínú yẹn wọ̀n sí màmá yẹn nítorí pé mi ì fẹ́ kó rí yín, mi ì fẹ́ kó gbé yín kúrò ní ipò iyì tó gbé yín sí, mi ì fẹ́ kó gbé yín kúrò níbi tó gbé yín sí pé, ah, fígọ̀ tó ń wò yín pé màmá yìí ni màmá ọmọ mi, ì fẹ́ kó gbé yín kúrò bẹ́ẹ̀. Mi ì ti torí ẹ̀ bà yín jẹ́ fún màmá mi. Ẹ wo nǹkan tó wà sensitive tí ìyá mi pè yín nípa mi, tó bẹ̀ yín pé kẹ́ máa bẹ̀ mí, tó ń bẹ̀ yín pé kẹ́ máa bẹ̀ mí, pé wọ́n jẹ́ káwọn gbádùn, pé kí n jọ, gbogbo ayé ló ti bẹ̀ mí, àwọn rò pé ẹ lè bá mi sọ pé torí mo bí mo ṣe ìyálẹ̀ jẹ́ fún mi, ẹ lè bá mi sọ. Àwọn èèyàn sọ pé mo máa ń gbọ́rọ̀ sí yín lẹ́nu, ẹ dẹ̀ bá mi sọ, mo dẹ̀ fún yín ní point tèmi, ẹ dẹ̀ ní, ah, Yínká, mo ṣe tiẹ̀ o. Gbà tó dẹ̀ di some days, ẹ dẹ̀ padà wá pé Yínká, ah, má lọ ṣe o, kíní kan kíní kan. Ẹ wo ibi tí àwọn family mi gbé yín sí, ẹ wo ibi tí mo gbé yín sí. Ẹ mọ̀ pé mi ò ń ṣe ọmọ tán lè trash. Ẹ̀yin náà mọ̀, àwọn tó ń sọ pé trash, ẹ mọ̀ lọ́kàn ara yín pé Èmi ò kí í pé ọmọ tó lè trash kan ni mí. Ẹ mọ̀ pé mi ò kí í pé ẹni tó ń rí mọ́yàn lára ni mí. Ẹ̀yin náà dẹ̀ kí mi sọ pé ẹ̀yin tó ń rí dọ̀tí o. Ẹni tó ẹ mọ̀ pé mi ò ń ṣe ọmọ tó lè trash. Ẹ mọ̀ pé mi ò dúró nídúró pé kán lè trash mi. Ẹ mọ̀ pé gbogbo orúkọ tí àwọn èèyàn pè mí, ẹ̀yin yìí, ìyá Adébímpé yìí, ẹ mọ̀ pé mi ò jẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé mi ò jẹ́ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ nínú ọkàn yín ní tilẹ̀ ń tọ́lọ́run pé mi ò lè ever rò pé kẹ́ ẹ ṣubú. Yes, nǹkan tó ṣẹlẹ̀ lè dùn mí because mo fi ipò yẹ kẹ́ mọ̀ better pé ok, mi ní kẹ́ má bonítàn wí, but àwọn nǹkan kan wà tẹ́ sọ tó wà sensitive, ó dùn mí. Ẹ̀yin náà ẹ ti bú mi, bú mi, bú mi náà, tẹ́ ti wá mi, wá mi, wá mi, wá mi bò, nítorí àwọn nǹkan tí mo ti kà sílẹ̀ tí ó ti ṣẹlẹ̀ láàrin wa yìí kò lè jẹ́ kí n lanu sọ̀rọ̀ sí yín padà, kò lè jẹ́ kí n lanu sọ̀rọ̀ sí yín padà torí àwọn nǹkan yìí kò lè jẹ́ kí n lanu sọ̀rọ̀ sí yín padà. Ẹ mọ̀, mo tún ti fi àsìkò yìí sọ̀rọ̀. Ẹ lè wà lára àwọn professionals, yes, but mi ò show yẹn ò wà directed to you. And the reason for that show, tí ó bá jẹ́ pé mo mọ̀ pé ẹ ti ṣe show ni, mi tiẹ̀ ní dá sọ̀rọ̀ yẹn rárá. And the reason is pé mo ń avoid yín. Anything that has to do with you, mo ń pẹ́ torí pé mi ò mo rí nǹkan tá a ti jọ share. Mi ì fẹ́ yẹ̀yẹ́ wa níta, mi ì fẹ́ kó tán di ẹ níta, so mo ń avoid yín. Ṣé mo pé ẹni tó bá lójú lójú máa tì, so èmi ò fẹ́ yẹ̀yẹ́ wa níta, mo ń avoid yín totally. So tó bá yẹ pé kẹ́ gbọ́, tó bá yẹ pé mo mọ̀ wípé ẹ ti ṣe show, mi ì ní ṣe show yẹn rárá, mi ì tiẹ̀ ní dá sọ̀rọ̀ yẹn rárá. Ọlọ́run dẹ̀ rí mi, show Bukky ni mo rí. Nígbà tí mo dẹ̀ wá ṣe show tèmi tán, àwọn èèyàn wá attack mi nínú inbox mi pé ẹ you are supporting kinní kan. Mo fi kọ́kọ́ bọ́ta pé èèyàn báyìí báyìí ni mo jẹ́, mo ò lè máa pa torí pé ó ti kú. Mi ní kẹ́ má bá wí, but mi ò lè bá wí bẹ́ẹ̀ ṣe máa bá wí nǹkan kan. A lot of mistakes la máa ń ṣe lórí ìkànnì yìí tẹ́ pé táwọn èèyàn bá take it up, honestly, a lot, a lot táwa náà mọ̀ wípé eléyìí ò kò right. Tèmi ń ṣe, everybody ń ṣe. Tí Bukky ni mo rí, mi ì dẹ̀ fẹ́ ṣẹ́ kó má fi pé bóyá òun ni mò ń bá wí ni mo ṣe sọ pé mo dẹ̀ mọ̀ pé kò kí ń ṣe professional, pé kò ní pin. Mo ṣe ní nígbà táwọn èèyàn wá tó wá attack mi ni mo fi bọ́ta lẹ́lẹ́kẹta pé ok, ẹ tiẹ̀ lọ do your worst. Anybody tó bá bú ẹ, tó bá ní pin, wá bá mi. Tí n bá sọ bẹ́ẹ̀, mi ò rí show yín. Tí Bukky ni mo rí. Show yín tí mo ṣẹ̀ṣẹ̀ wá rí, somebody sent, mo dẹ̀ sọ fún yín lánàá, somebody sent it to me 10:40, 10:40 something pm. Màmá tó pè wá pọ̀, mo pe ọmọ tó send show yẹn lójú màmá yẹn. Mo nígbà tó send show yìí sí mi, kí ni mo sọ fún ẹ? Ó ní mò ń bínú sóhun pé mo sọ fún òun pé kí ló dé tóun fi send show sí mi. Ó ní bọ̀ torí pé show yẹn funny sóhun ló ń ṣe send ẹ̀ sí mi. Ẹni mo lọ ṣe laughing emoji, mo ṣe laughing emoji. Gba tí mo kàn rí gbogbo ẹ̀ tó ń lọ, tí mo gbogbo ẹ̀ kọ̀ tẹ̀, ó kọ̀ pé ó kàn ń pa mí lẹ́rìn. Reason tó ṣe ń pa mí lẹ́rìn ni pé mo kàn wò gẹ́gẹ́ bẹ́yìn ṣe ní kò bá má jẹ́ mi. Mo kàn wò pé so easy fún yín so soon láti gbàgbé gbogbo relationship yẹn ṣá, because nígbà mi tẹ́ bá ń ṣe nǹkan, ẹ má gbàgbé, àwọn èèyàn máa wà níbì kan láti sọ̀rọ̀. Ah, ẹni yìí sì máa ṣe fún ẹ o, ẹni tó ń tẹ̀lé yìí, ẹni tó ń bá sọ̀rọ̀ yìí. Ṣó yẹ ká máa jẹ́ kọ́rọ̀ àwọn èèyàn kó come to pass? Àbí tá a bá ṣe nǹkan ṣáà kí n wò pé ẹlòmíì náà ó máa fún ẹlòmíì náà ní chance láti wò pé gbogbo relationship tí mo sọ sílẹ̀ yìí, káwọn èèyàn máa gbọ́ pé mi àti yín ti ní relationship, ẹ dẹ̀ ṣe gbogbo adúrú nǹkan tẹ̀ ṣe yẹn. Ìyá mi pè yín, ìgbésí ayé mi ò ń bá yín sọ. Ọmọ mi tí ì bá nífẹ̀ẹ́ yín, màá kí fún ìyá mi náà pé kí lẹ mean? Ṣé mo introduce ọ̀rẹ́ sí yín rí ni? Ẹrí mi tí mo ṣe irú ẹ̀ rí ni? Wáyé tẹ̀ ṣe máa lọ fi ẹjọ́ mi sùn èèyàn lórí Facebook? Ẹ níbi tẹ́ ti ṣẹ̀mí nípa ọ̀rọ̀ àwọn Séráfù náà, bẹ́ ṣe fà mí mọ́ra yìí náà, ẹ kọ́kọ́ tì mí síta náà. Mo lè fi yẹn sọ fún ìyá mi pé ṣẹ́yìn ò rí pé àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ ni? Ṣẹ́yìn ò rí pé kíní kan kíní kan kíní kan kíní kan ni? Màmá mi á dẹ̀ ní reservation, but mi ò jẹ́ kí ìyá yẹn ní any reservation about you.
Mo fún wọn ní free hands láti talk to you, láti discuss anything pẹ̀lú yín. Ẹ wá ro gbogbo ẹ̀. Okay, kí tiẹ̀ wá bọ́ta, kí wá ní Adébímpé o, ọmọ parí ọlá aláṣọ àdúrà. Ìwọ, ẹ pardon mi ọ̀rọ̀ tí mò ń sọ yìí o, not, I don't mo mean to be rude. Ìwọ ni mò ń bá wí. Yes, kí wá bọ́ta, ìwọ ni mò ń bá wí. Tẹ bá ti rí Tádébímpé bá ti ṣe show, ẹgbẹ́ wá bá mi. Yes, the worst that tó lè happen ni pé kí n sọ̀rọ̀ bẹ́ẹ̀, but gẹ́gẹ́ bí àgbàlagbà, kí n sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn gan, gẹ́gẹ́ bí àgbàlagbà tó ti ní relationship pẹ̀lú ẹni tó tí ó ṣu mí jáde, gẹ́gẹ́ bí àgbàlagbà tó ti mọ ibi tí èmi àtòun ti ń bọ̀, gẹ́gẹ́ bí àgbàlagbà tó ti rí pé, ah, Yínká, kí ló ṣe, àbó tí mu nǹkan ní nǹkan kan, tó dẹ̀ mọ̀ pé mo lólùfisùn, ẹ bá sọ̀rọ̀ títí, ẹ bá partner mi sọ̀rọ̀ náà, ẹni tẹ́ ń bú yẹn, ẹ̀yin àti ẹ sọ̀rọ̀ náà nígbà ọ̀rọ̀ party, ẹ̀yin àti ẹ máa ẹjọ́ gist náà, ẹjọ́ sọ̀rọ̀ náà. So ẹ ní àwọn olùfisùn, ẹ kàn mọ́mọ́ fẹ́ ṣe tọwọ́ yín. Mi ní nǹkan kan against yín, mo kàn tún kọ́gbọ́n, mo tún kọ́gbọ́n kún ọgbọ́n mi ni. Mo rí pé ibi tẹ́mi gbé yín sí, àṣé mi ń tanra mi ni, mi ò sí ń bẹ̀ lọ́dọ̀ yín. Àmọ́ mo kàn fẹ́ kẹ́ jẹ́ ká máa ṣọ́ra ṣe. Ṣe mọ̀ pé iṣẹ́ wa tá a ṣe, evidence based iṣẹ́ ni. Ẹ ní evidence, ẹ bọ́ta, ẹ ní mò ń mu sìgá, ẹ tún wá sọ pé màá mu 40 sticks kan tó dómi àtọ́tí. Mo dẹ̀ wá bí yín, ẹ fẹnu ara yín confirm ẹ̀ fún mi wípé wọ́n gbé wá fún yín yẹn. Ẹ ní evidence. Ṣe mọ̀ pé tó bá pẹ́ àwọn evil people tẹ̀ ṣerú ẹ̀ fún, ṣe mọ̀ pé ìyẹn lásán, UK lájọ wà. Eléyìí yàtọ̀ sí nígbà tí mò ń wá èèyàn outside UK, bóyá kìíní kan, UK lájọ wà. Bó ṣé ó yẹ kémi ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹ̀yin? Ṣe fìpò yẹ ká kémi lọ that route with you? Bẹ́yìn bá gbàgbé sósùn, ṣó yẹ kémi ṣe bẹ́ẹ̀ fẹ́yìn? Ṣó yẹ kémi ṣe bẹ́ẹ̀ fẹ́yìn? Kò tẹ́ ẹ̀ ní evidence tẹ́ ẹ̀ ń sọ. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò, ẹ dẹ̀ mọ̀ pé mi ò kú rí. Ẹ mọ̀, ẹ̀yin náà mọ̀ pé mo brilliant, you know. Ẹ mọ̀ pé mo brilliant, ẹ mọ̀ pé mo mọ̀ nǹkan tó yẹ kí n ṣe. Mo lè má sọ̀rọ̀ ní ọkọ̀ máa ṣe oríṣiríṣi, but ẹ mọ̀ pé kò ní bá mi láàbò. Ẹ mọ̀ bó ṣó dáa ládùúrú nǹkan tèmi àti yín ti ṣe. Ẹ tiẹ̀ gbàgbé pa tèmi, ẹ mọ̀ ìyá mi, mo bá yín sọ̀rọ̀ ara mi. Anyway, gbogbo ẹ̀yin èèyàn, ebi ò kí ń ba tèèyàn jẹ́ o, but kíní yẹn mo refer sí all professionals, including Mummy Adébímpé, but mo direct ẹ̀ sí wọn, àfi táwọn bá yọra wọn pé wọn kì í ṣe professional, but àwọn kọ́ ni mo direct ẹ̀ sí. Everybody, all professionals mo direct ẹ̀ sí, because reason tí mo dẹ̀ ṣe sọ bẹ́ẹ̀, you would all agree with me wípé we're supposed to lift, we're supposed to minimize risk and reduce pain. Kò dáa ká add to pain. Ah, me, I didn't say pé kọ́ má bá Saida wí. I only said even in the court, wọ́n ní kẹ́ temper justice with mercy or mercy with àbáwọn ni máa ń sọ. So mi sọ pé kọ́ má bá Saida wí, mo sọ wípé àwa tá a jẹ́ professional, tó yẹ pé táwọn èèyàn bá tó bá run down mentally, and láti wà níbẹ̀ láti support wọn. Nǹkan tí Saida ṣe, there's something called exhibitionism in mental health. Oh, so ó wà, ó ń ṣe a ní títorí ẹ̀ pé àwọn tó ń ṣe a máa dẹ̀ máa add to their problems. Nǹkan tí mò ń sọ nìyẹn. Ó lè jẹ́ way tí mo fi pass ẹ̀ bóyá wà a bit harsh, but because people came harsh to me as well nínú inbox mi, èmi ni mo mọ nǹkan tó wá bá mi, ọ̀ bóyá mo dẹ̀ rí pé, ah ah, bọ́n ṣe ń lọ, the way people bọ́n ṣe ń lọ ọ̀nà àná, ṣé kó kú ni, kí kó kú ni, except tẹ bá lè establish pé in the history of this Facebook tí mo ti dórí Facebook yìí, tó bá ní ẹni tó ń go through pain, tẹ rí mi tí mo bá wọn pawọ́pọ̀ fún ní more pain rí ní kẹ́ sọ wípé bóyá mo wà bias lórí Saida. But tí ò bá ti jẹ́ yẹn, tó yẹ pé I've always stood for people.
Mo máa ń sọ pé kò ń ṣe pé bí a mò ń support anomalies, but I will stand pé no, ẹ má ṣe báyìí. Mi ì dẹ̀ kí ń ṣe láti jẹ́ ọ̀rẹ́ anybody. I'm self-sufficient, I thank God. Mummy Adébímpé náà mọ̀ wípé mo wà homely. Wọ́n dẹ̀ mọ̀ wípé mi ò ń ṣe ẹni tó fẹ́ máa ṣe àtàṣe. Wọ́n mọ̀, wọ́n mọ̀, but bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Ìyá Adébímpé ò rí sìgá lẹ́nu mi rí o. Wọ́n sọ fún mi pé wọ́n gbé wá fáwọn ni. Ìyá Adébímpé ò dẹ̀ rí ọtí lẹ́nu mi rí. Èmi dẹ̀ fúnra mi ni mo wá mu Baileys lórí show yìí fúnra mi. I take Baileys once in a while. I've even stopped it since I went back to gym. Mi ò ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. But n tó really to push me out ni pé màmá sọ wípé wọ́n gbé wá fáwọn ni. Look at the gravity of nǹkan tẹ́ sọ, the big defamation of character. Mi ì dẹ̀ fún yín lésì ẹyọ kan. Ẹ ní nǹkan ẹyọ kan báyìí tẹ́ lè sọ nípa mi pé mo sọ tó jẹ́ negative, but ẹ ní a lot of negative things that you said about me that can be taken up, tó bẹ́ẹ̀ pé mo lè take up, that I can take up. But ṣó yẹ kí n ṣe bẹ́ẹ̀ pẹ̀lú yín? Ìgbà tẹ́yìn ò rántí ìrìn àjò tá a ti jọ rìn, kémi náà wá jókòó lórí pé ẹ̀ ok, ẹ rántí ìrìn àjò tá a ṣe rí. Ọ̀rọ̀ ṣàbàríkòlò tẹ́ ẹ̀ sọ yẹn kò lè lọ, because èmi ti put house mi to order. The wọ́n ní res ipsa loquitur, the case speaks for itself. The volume of my followers, ó ti dictate wípé program yìí wà therapeutic, and whatever we want to do, we have to make it therapeutic to people. The comments, ó ti dictate pé program yìí wà therapeutic. Mark Zuckerberg ó ti cover mi wípé 18+ ló láti wà lórí Facebook. Ṣàbàríkòlò side, wọ́n ń gba tax lọ́wọ́ mi, and coupled with the fact pé kò ń ṣòun nìkan ni dating site and it's not a porn site. Ẹ were educated now. Ẹ ní nǹkan ẹyọ kan, ẹ dẹ̀ defame character mi. Ká tẹ̀ wá ní pé mò ń ṣe lóòótọ́ tẹ́ ẹ mú mi báyìí, àbí tí mo sọ wípé àmọ́ máa ń mu sìgá, mò ń mọtí, kódà mò ń mu gbaná, ṣó wá yẹ pẹ̀lú relationship tí mo ní, pẹ̀lú bí àwọn òbí mi ṣe wò pé àwọn ti rí aláfẹ̀yìntì, ṣó yẹ kó jẹ́nu yín ló ti máa jáde? Ṣé ẹ wàá mọ̀ pé àwọn other people around you máa kọ́gbọ́n látàrí nǹkan tẹ́ ṣe fún mi? Do you think they will be comfortable with you again? Genuine love lèmi ní sí yín o, but èmi ò mọ̀ pé genuine love tí ò lè push mi láti jáde dá yín lóhùn láti gbà tẹ́ tí ń ṣe show fún mi. Before now, people didn't see that you had done two shows for me unprovoked, but mi ò down, mo kàn ignore. Ọlọ́run á san fún oníkálukú gẹ́gẹ́ bí ìṣọwọ́ ẹ̀. Mummy Adébímpé, that show was not for you. Yes, ẹ wà part of mental, ẹ wà part of professionals and not only you. So tẹ́yìn bá ń fight mi, ó yẹ kí gbogbo àwọn professionals náà máa fight mi. Nígbà tí gbogbo wọn bá dẹ̀ fight mi, tó bá dé stage kan, wọ́n máa béèrè lọ́wọ́ wọn pé ṣé mo ṣe nǹkan tó right, ṣé nǹkan tí mo ṣe right àbí kò right. You see now that you couldn't fight me with what I said, you started fighting me with my program. I didn't fight, I didn't say anything about my program because you know that pé nǹkan tí mo sọ òótọ́ ni. You could not fight me with everything I said, rather you're fighting me with my program. Àbí ẹ fight mi pẹ̀lú nǹkan tí mo sọ pé nǹkan tó sọ yóò dáa, ó wrong, ó ṣe kíní kan? Tẹ́ bá tẹ̀ máa fight mi lórí ẹ̀kọ́, máa sọ pé ẹ wọ́n ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ ní nǹkan tí mo sọ wrong, kò wrong. Ẹ̀yin náà mọ̀ pé kò wrong, but you're fighting me with my platform. Ẹ mọ̀ fúnra yín pé nǹkan tí mo sọ ò wrong. Ẹ mọ̀ pé kò wrong. Ẹ mọ̀ pé kò wrong. Yes, ara ta yín gẹ́gẹ́ bí obìnrin. N ò dẹ̀ fìpò wrong láti call attention yín sí wípé ara yẹn ti ta yín jù, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe máa ń call attention mi wípé nígbà míì tí n bá goof, tẹ máa bọ́ sí àtẹ máa bú mi. Ẹ sì bú mi lórí ọ̀rọ̀ Òbésèré náà. So ara ta yín sódì, but ẹ mọ̀ pé nǹkan tẹ ẹ mọ̀ pé wrong. That is the truth and I will keep saying it. But mi ò ṣẹ̀yìn o, mi ò ṣẹ̀yìn. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò ṣẹ̀yìn.
Ẹ mọ̀ pé mo ò lè fẹjọ́ yín sùn. Ẹ mọ̀ pé mo ò lè mi ò lè mi ò lè jẹ́ kí ọ̀tá mi gan lose iṣẹ́ pèpòpépò. A lè má ní relationship mọ́ láyé yìí àtayé tó ń bọ̀. Bóyá tá ti ní sẹ́yìn, èmi ò gbàgbé. Tẹ́yìn bá gbàgbé, ẹ káàárọ̀. So gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ mental health professionals, tẹ́ bá ń feel uncomfortable with what I said, I didn't mean any harm, not to report anyone, not to cause any damage, but I'm not taking it back. Ẹ kò jẹ́ kó serve as caution fún wa pé tá a bá ti rí situation on Facebook, bóyá èèyàn ń down, ẹ jẹ́ ká wò ó pé àwọn ojú kan ti wà nítì tó máa máa wò wá. Àní ká má dá sí i. Ẹ kò jẹ́ kí àwọn nǹkan tó ṣẹlẹ̀ kó serve as caution wípé people can take it further. Àní ká má dá sí i, but ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká show empathy. Ẹ jẹ́ ká show wípé at least a yàtọ̀ sí àwọn ẹlòmíì, báwọn ẹlòmíì ṣe máa deal pẹ̀lú ẹ̀, pé káwa máa deal pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀. Going forward, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fún tẹ́ bá feel bad, mi ò lè report anybody, mi ì dẹ̀ ní anybody lose iṣẹ́, but I'm not going to apologize for that statement, honestly, because òótọ́ ni mo sọ. But mi, ẹ wà rest assured pé mi ò lè report anybody. Mi kì í ṣe evil. Mi ò ní kí anybody lose iṣẹ́, but ìbẹ̀rù pé ah, nǹkan yẹn, ẹ jẹ́ kí ìbẹ̀rù yẹn wà láti gbà yìí lọ wípé tí anything bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká máa wò pé àwa náà ní tiwa lára, èmi náà ní tèmi. Ẹ jẹ́ ká máa wò pé àwa náà níbi tá a ti ń ṣàṣìṣe, bóyá àṣírí tiwa ò tí ì tú ni. Ẹ jẹ́ ká máa wò bẹ́ẹ̀. Ẹ táàbà dẹ̀ tí wò bẹ́ẹ̀, má jẹ́ ká máa treat ẹ̀ bí àwọn èèyàn tí wọn ò ní ẹ̀kọ́ yẹn ṣe máa treat ẹ̀. Nítorí Ọlọ́run ni mo bẹ̀bẹ̀, but not to hurt anyone. Ẹ jọ̀ọ́, nítorí.